Dédé tẹ̀ ń wí, a mọ̀ pé pàǹdà ni. Ẹnu tí
DJ Nas on the mix.
Kásá kò lè yé yín. At last, 4th of May tàn fẹ́ ṣí wa sílẹ̀, wọ́n ti ṣí wa sílẹ̀ o. Wọ́n fẹ́ kébi pa wá kú, àwa gan nígbà. Ah, ìyá yín máa tó ṣí wa sílẹ̀. Congratulations, ẹ kí wa sílẹ̀. Kí producer mi máa múra sílẹ̀. After lockdown, a máa dágòbélẹ̀. Yé, ìyá yín máa tó ṣí wa sílẹ̀. Congratulations, ẹ kí wa sílẹ̀. DJ Nasi máa lọ múra sílẹ̀. After lockdown, a máa dágòbélẹ̀. Kásá àti dàgbòrú ti pẹ́. Yé, bá mi pé Tolú lọ́pẹ́. Ẹ máa ṣí wa sílẹ̀ at last. Ẹ máa pa wá tí yín ní star. After lockdown, ẹ ríran wò. Ẹ máa rẹ́gùn wa pẹ̀lú mariwo kásá àti dàgbòrú ti pẹ́. Yé, bá mi pé Tolú lọ́pẹ́. Yé, ẹ máa ṣí wa sílẹ̀ at last. Ẹ máa pa wá tí yín ní star. After lockdown, ẹ ríran wò. Ẹ máa rẹ́gùn wa pẹ̀lú mariwo lépa. Ọ̀pọ̀lọpọ̀ carnival ni wọ́n ti cancel. Ìbàkà ní wúdò àti ẹ̀rọwó ra capsule. NEPA mú lọ́lọ́gbọ̀n àrówó ra candle. Ọmọge ti dàdé lébọ̀, bá mi pé Bọ̀dé. Bíríkì la fẹ́ ṣe lébọ̀. Alágbára ti ń faraki. Dansaki yín, olówó lè lọ yankí. Ẹ bá mi fún wọn lógo, mo pe Rasaki kó wọ́n bá mi fún wọn promo. Àwọn wèrè wọn lógo, wọ́n ti wá mọ́lé, wọ́n wá fi rọ́jẹ́ promo. Kásá. Ìyá yín máa tó ṣí wa sílẹ̀. Congratulations, ẹ kí wa sílẹ̀. Kí producer mi máa múra sílẹ̀. After lockdown, a máa dágòbélẹ̀. Yé, ìyá yín máa tó ṣí wa sílẹ̀. Congratulations, ẹ kí wa sílẹ̀. DJ Nasi máa lọ múra sílẹ̀. After lockdown, a máa dágòbélẹ̀. Kásá àti dàgbòrú ti pẹ́. Yé, bá mi pé Tolú lọ́pẹ́. Ẹ máa ṣí wa sílẹ̀ at last. Ẹ mọ̀ pa wá tí yín ní star. After lockdown, ẹ ríran wò. Ẹ máa rẹ́gùn wa pẹ̀lú mariwo kásá àti dàgbòrú ti pẹ́. Yé, bá mi pé Tolú lọ́pẹ́. Yé, ẹ máa ṣí wa sílẹ̀ at last. Ẹ mọ̀ pa wá tí yín ní star. After lockdown, ẹ ríran wò. Ẹ máa rẹ́gùn wa pẹ̀lú mariwo kásá. Mo gbọ́ pé 4th of May lẹ máa ṣí wa sílẹ̀, but 4th of May ẹ ti ṣí wa sílẹ̀. Ṣọ́dá country ló ní kẹ́ mú wa sílẹ̀. Àwa fúnra wa ti múra sílẹ̀. Àròwó ṣe ṣọ́ọ̀bì ẹnu wa ti lé. Tá bá pẹ́ délé wa, wọ́n ti máa ti gate. Mo ọ̀dà fọ́ tí wọ́n lọ fún mi lágbo. Aago 3 la máa pàdé lágbo. Àwọn wèrè tí wọ́n lá chocolate, wọ́n parọ́ fún wa, wọ́n dẹ̀ tún corporate. Àwọn state méjì ti gbàgbára sílẹ̀, bóyá 2040 náà máa ṣí wa sílẹ̀. Kásá. Ìyá yín máa tó ṣí wa sílẹ̀. Congratulations, ẹ kí wa sílẹ̀. Kí producer mi máa múra sílẹ̀. After lockdown, a máa dágbòbélẹ̀. Yé, ìyá yín máa tó ṣí wa sílẹ̀. Congratulations, ẹ kí wa sílẹ̀. DJ Nasi máa lọ múra sílẹ̀. After lockdown, a máa dágbòbélẹ̀. Kásá àti dàgbòrú ti pẹ́. Yé, bá mi pé Tolú lọ́pẹ́. Ẹ máa ṣí wa sílẹ̀ at last. Ẹ mọ̀ pa wá tí yín ní star. After lockdown, ẹ ríran wò. Ẹ máa rẹ́gùn wa pẹ̀lú mariwo kásá àti dàgbòrú ti pẹ́. Yé, bá mi pé Tolú lọ́pẹ́. Yé, ẹ máa ṣí wa sílẹ̀ at last. Ẹ mọ̀ pa wá tí yín ní star. After lockdown, ẹ ríran wò. Ẹ máa rẹ́gùn wa pẹ̀lú mariwo lépa. Kásá.
DJ Nas on the mix.
At last, kò lè yé yín.